Kú ojúmọ́mọ́, ẹ kú ojúmọ́mọ́, ẹ kú ojúmọ́mọ́, ẹ kú ojúmọ́mọ́ ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí gbogbo yín pátápátá láì dẹ́nìkan sí. Ẹ má bínú pé mi ò fi music sílẹ̀, kì í sọ̀rọ̀ music rárá. Yẹn ń tú gèlè mi ṣe dáadáa kí blue yẹn lè yọ. Green wà ń bẹ̀, blue náà dẹ̀ wà ń bẹ̀. Mo kí yín o, ẹ kú àrà. Àrà tó bá wù wá la lè fi 2022 dá o. Àwọn kókó inú ìwé ìròyìn tèmi láàárọ̀ yìí tí mo fẹ́ kó yé gbogbo wa pátápátá. Ó ní ẹnìkan tó pè mí tó ní kí n dákun kí n máa bá òun bẹ Dúpẹ́ Onítìrí lẹ́yìn ìgbà tó sọ̀sọ̀kúsọ tán. Ìwọ tó sọ wípé Ìjìnlẹ̀ ó ti kọ̀yìn sí màmá Onítìrí, pé òun àti màmá ò ṣe pọ̀ mọ́, pé ó ti kọ̀yìn sí màmá pátápátá, báwo ló ṣe tún wá jẹ́ Lady B tó tún wá ní kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ̀mọ́ pé kí màmá jọ kó dáríjì ẹ gbogbo ohun tí ó ti fẹnu ẹ ṣe kótókótó? Ó tún wá ṣe tán, ó tún wá jẹ́ pé ìyá Àjàkáyé, ó dàbẹ́ ni pé ó mọ obìnrin yẹn ni o. Tó bá mọ ìyá Àjàkáyé, ò tiẹ̀ ní sẹ́nu, ò ní gbẹ̀nu ẹ nígbèkúgbè. To the extent ó tiẹ̀ tún wá láyàláyà, olórí láyà, ó gbójú, ó wá gbé Àjàkáyé, ó gbé Ìjìnlẹ̀ Marcus, ó gbé lọ́gbẹ̀ẹ́ bá, ó gbé bẹ́ẹ̀, ó wá gbé mi sẹ́ẹ̀rín jọ. Kí nìyẹn mí ni o? Ìgbà tó mọ̀ pé ó máa bẹ̀yà Onítìrí, tó máa bẹ̀ mí bẹ̀yà Onítìrí, kí ló fa kọ́ńtọ̀kọ́ńtọ̀ tó lọ ṣe pẹ̀lú Ìjìnlẹ̀ àti ìyá Àjàkáyé, tó wá ń play voice ìyá Àjàkáyé? Ó rí i pé kò yé ẹ mọ́. Ṣọ́mọ pé ó ti ń sọ fún, ó ti pẹ́ tí mo ti máa ń sọ fún ẹ, mo ní engine oil tó mu tó fi jẹ̀bà, engine oil yẹn sì ń worry ẹ. Bóyá ká sì gbé ẹ lọ sí ibi tí wọ́n ti ń tọ́jú èèyàn ní Agodi Ìbàdàn, wọ́n sì tọ́jú ẹ, tó ló dàbẹ́ ni pé o ò tí ì gbádùn tó, o ò tí ì gbádùn tó. Ọlọ́run gbọ́, mo fi sìtì Àlùkùránì mo fi ṣe ẹ, o ò tí ì gbádùn tó. Ìgbà tí o mọ̀ mí, ṣé báyìí ló ṣe mọ̀ mí? 2022 ló ń jayé lára mi báyìí. Òun ló mú mi báyìí sá prapra, mo ń sá proper, mo ń sá prapra, mo ń sá proper. Má bu wa mọ́. Ṣùgbọ́n nísì tó tiẹ̀ ti wá sọ pé kí n bẹ́ẹ̀ bẹ̀ yá, kí n bẹ́ẹ̀ bẹ̀ Black Lion, kí n bẹ́ẹ̀ bẹ̀ Olúkòsì, kí n dẹ̀ bá ẹ bẹ̀ gbogbo àwọn èèyàn pátá pé kí wọ́n dáríjì ẹ̀, kí mentally problem tó ní kó lè tètè gbọ́ ìwòsàn, torí wọ́n ti gbé ẹ ká o. Kò sírú oògùn tí wọn ò tí ì lò fún ẹ, kò débi tó ràn. Ṣùgbọ́n gbòò tí wàá sọ pé kí n bẹ́ẹ̀ bẹ̀ yá ń sìn, kí n bẹ́ẹ̀ bẹ̀ Onítìrí, kó jọ kó gbà ẹ wọlé ní 2022. Àwa ò fẹ́ ẹ, torí tó o bá dé, ó dàgbòrú. Agbo ẹsẹ̀ òsì, ẹsẹ̀ ìyá ẹ tó kó wọlé Sunday Igboho. Mo kàn sọ yẹn ní o, kì í ṣe pé bóyá mo fashion anybody. Ẹsẹ̀ ìyá ẹ, ẹsẹ̀ àkóbá ẹ, ṣé wọn ò kúkú mọ̀ pé ó wà lára àwọn tó plan ilé Sunday Igboho? Ó yẹ kó lè mọ tẹsẹ̀ké adé ọ̀wọ̀ anìkan máa já wọn kankan, já wọn kan. Ó ṣe sọ pé kí wọ́n já ẹ lọ́jọ́ yẹn nígbà ó ti mọ tó fẹ́ ṣe. Owó tẹ torí dọ́gbọ́n yẹn, owó tẹ torí dọ́gbọ́n ṣe, bó dẹ̀ rí gbà lábújá, àbó òmòye bílíọ̀nù tí wọ́n kó sàbújá torí tiẹ̀. Aláìmoore ni ẹ, amúbísólóore ni ẹ. Ó ló ní kán máa bẹ̀ yá kí ìyá dákun kó torí Ọlọ́run kó darí ẹsẹ̀. Ó lè rí dáríjì. Èmi gan bí ìyá bá tiẹ̀ ló máa dáríjì ẹ̀, máa takò, máa gbégidí náà. Èmi Èmèrè, ọbabìnrin Èmèrè ló ń sọ̀rọ̀ o, torí mi ò sínú ẹgbẹ́ wa, ó kéré òbí ló. Má jẹ́ ká ná ẹlẹ́gbà o, má jẹ́ á fa ẹlẹ́gbà o. Tó bá nídìí láti pé kán ná ẹlẹ́gbà, Ẹgbà Ọ̀rúnmìlà wà lẹ̀ tá a máa nà ẹ́ o. Tọ́bàtálá náà wà lẹ̀, ó yapa. Tọ́bàtálá tẹ̀ yapa kó tó wá ku bàbá wa Olóde Ṣọ̀pọ̀nà fúnra rẹ̀ agbónámọ́rọ̀. Má jẹ́ ń bẹ àwọn wọn tí mò ń darúkọ sí ẹ o. Tó bá tó yàtọ̀ nísìn, wọ́n bá ní kọ́ lọ pé bó ti rí wá, bó ti rí náà ni o, bó ti rí nìyí o. Ìwọ ló fa wèrè lọ́yàn o. Ó dẹ̀ forí ọ̀ká ọmú báyìí. Lady B,